Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tìlú àkọ́kọ́, ó mà ti sọ̀rọ̀ èyí tó di ariwo ńlá ní ilẹ̀ Yorùbá tó sì ń bí ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn oníṣẹ̀ṣe àti àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tó ń bí wọn nínú gidigidi. Èyí tọ́rọ̀ náà tó ti di ariwo ńlá tó sì ti di ìjà gidigidi, pàápàá lórí ẹ̀rọ ayélujára. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Olúwo ti ìlú Ìwó, ọ̀rọ̀ wo ló sọ? Òun náà mà ní ọ̀rọ̀ òfin Sharia táwọn mùsùlùmí tí wọ́n fẹ́ kí wọ́n máa fi darí àwọn ní ilẹ̀ Yorùbá, pàápàá ilé-ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ Sharia tó fẹ́ dá sílẹ̀ ní ìlú Ọ̀yọ́, èyí tí ó di ariwo ńlá. Ẹ rántí wípé lọ́sẹ̀ tí ó kọjá ní ìwé ìpè kan ló lu sórí ẹ̀rọ ayélujára níbi tí àwọn mùsùlùmí ìlú Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà níbi tí wọ́n ti fẹ́ ṣe ìfilọ́lẹ̀ ilé-ẹjọ́ Sharia, ìyún ilé-ẹjọ́ tó jẹ́ pé òfin Sharia àwọn mùsùlùmí ni wọn yóò máa lò, tó sì jẹ́ pé ọjọ́ 11 oṣù kìíní ọdún 2025, ìyún the 11th of January 2025, ni wọ́n fi ayẹyẹ náà sí. Ṣùgbọ́n tó jẹ́ pé bí àwọn èèyàn bó ṣe rí ìwé ìpè náà lórí ẹ̀rọ ayélujára ní ariwo ńlá sọ, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí àwọn mùsùlùmí tó fẹ́ ṣe ìfilọ́lẹ̀ ilé ẹjọ́ náà pé wọn ò lè ṣe irú ẹ̀ ní ilẹ̀ Yorùbá, nítorí pé ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ Haúsá, àti pé ní ilẹ̀ Yorùbá oríṣiríṣi ẹ̀sìn ní làwọn èèyàn ń ṣe, kì í ṣe ẹ̀sìn Yorùbá, kì í ṣe ẹ̀sìn Islam nìkan iná ń ṣe, àti pé àwọn ò lè gbà láíláí kí wọ́n ṣe ilé ẹjọ́ Sharia ní ìlú Ọ̀yọ́ Aláàfin. Bó tilẹ̀ jẹ́ pé àwọn mùsùlùmí kan wọ́n ti ń fún àwọn Kìrìsìtẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe lésì pé kò kàn wọ́n, nítorí pé àwọn mùsùlùmí nìkan ni wọn yóò máa fi ilé ẹjọ́ Sharia náà dájọ́ fún. Ṣùgbọ́n tọ́rọ̀ yìí tó ń jà rìnrìn tó sì ń fa ìbínú àti ìjà nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ẹ̀, Olúwo ti ìlú Ìwó tó jẹ́ pé ó gbé ẹ̀sìn Islam rù sórí, inú ọ̀rọ̀ tó sọ lásìkò tó ń bá ìwé ìròyìn Punch sọ̀rọ̀ ló sì jẹ́ kó di mọ̀ wípé kò sí nǹkan tó burú nínú ilé ẹjọ́ Sharia tó fẹ́ dá sílẹ̀. Bàbá náà jẹ́ kó di mọ̀ pé ṣebí àwọn mùsùlùmí àwọn ló ní ayé wọn, ní tó bá sì wù wọ́n iná lè fààyè wọn ṣe. Wọn nígbà tí àwọn mùsùlùmí mọ̀ pé òfin Sharia ó dáa ju òfin ilé ẹjọ́ àti ìgbàlódé tí wọ́n ń lò lásìkò yìí lọ, ó ní ò sí nǹkan tó burú kí wọ́n fún wọn láàyè láti máa lò ó. Ó ní ní ìlú Ìwó tó ń ti ń jọba láti nǹkan bíi 100 ọdún, 100 years, ni wọ́n ti ń lo òfin Sharia níbẹ̀. Bẹ́ẹ̀ ló ní iléèwé Sharia, ìyún Sharia College, ó wà ní ìlú Ìwó, tó sì ní gbogbo ilẹ̀ Yorùbá, ìlú tó bá wù tó bá fẹ́ lo Sharia, ó ní ó yẹ kán fún wọn láàyè, nítorí pé òfin Sharia náà àwọn mùsùlùmí tó kàn fẹ́ máa lò fún ni láti pín ogún, láti yanjú wàhálà dúkìá tàbí wàhálà tó bá fẹ́ ṣẹlẹ̀ láàrin tọkọtaya. Ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn oníṣẹ̀ṣe àtàwọn Kìrìsìtẹ́nì tó gbọ́ sí ọ̀rọ̀ yìí náà má bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ sí Olúwo. Bẹ́ẹ̀ ni àwọn kan sọ fún un pé ó yẹ kí Olúwo kó ti fi ipò ọba sílẹ̀ ní ilẹ̀ Yorùbá kó lọ jọba lọ́dọ̀ àwọn Haúsá àbí Fúlàní, nítorí pé ó gbé ẹ̀sìn rù sórí, àti wípé ọ̀rọ̀ ẹ̀sìn ó fẹ́ máa fi dá wàhálà sílẹ̀, nítorí pé ọ̀rọ̀ Sharia wọn ò lè gbà nílẹ̀ Yorùbá rárá àti rárá.